Olúwa kò lè bàjẹ́ o, lábẹ́ bó ti wù kí ó rí o. Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa mi ò lè bàjẹ́ o, láíláí, lábẹ́ bó ti wù kí ó rí. Ẹnjìníà, gbé mi sókè torí Ọlọ́run. Bọ́lá mi máa ti akọrin ọba. Ọpẹ́ fẹ́lẹ́dùmarè ọba aláṣẹ ṣẹ̀. Gbogbo gbẹ́nu sí 1059 Social Club. Ṣáwọn ló gbé mi délẹ̀ yìí o. Mo ní iṣẹ́ Olúwa lèmi o. Bọ́lá mi máa ti akọrin ọba. Iṣẹ́ Olúwa lèmi o. Ẹ má kẹ̀dẹ̀ sẹ́ni tó lè bàjẹ́ mú mọ́. Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, lábẹ́ bó ti wù kí ó rí. Gbogbo gbẹ́nu sí 1059 Social Club, ṣáwọn ló gbé mi délẹ̀ yìí. Bámi tọ́jú Olúṣọlá Ògúnládé mi o, Bọ́bagúnwà, gbogbo New York City, president and social director gbẹ́nu sí 1059 rèé. Ẹ máa pàdúró tì yẹn nílé. Gbogbo yín mo kílẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. Ẹ máa pàdúró tì yẹn nílé. Bámi tọ́jú Ọ̀túnba Kọ́láwọlé Smart, má fi kú yọ̀ mí. Olówó pandemic babo. Vice president and financial secretary lẹ́nu sí 1059. Ṣeun mo kí ẹni bẹ̀yẹ o, ọmọ adé níran. Secretary gbẹ́nu sí eléyìí, ẹ ṣáà mọ̀. Ṣe fẹ́ gbọ́ iṣẹ́ Olúwa lẹ́yìn o. Mo ní iṣẹ́ Olúwa lẹ́yìn o, ẹ má kẹ̀dẹ̀ sẹ́ni tó lè bá iye mú mọ́. Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, lábẹ́ bó ti wù kí ó rí. Gbogbo gbẹ́nu sí 1059, ẹ̀yin lẹ́gbẹ́ mi délé yìí, ṣé ó ti yá? Ẹ bá ti ṣe tán kẹ́ ẹ dá wa lóhùn ókè. Ó ti yé mi o, ó yá iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, lábẹ́ bó ti wù kí ó rí o. Iṣẹ́ Olúwa, àmọ́ o, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, lábẹ́ bó ti wù kí ó rí.